Kí ni tí ń ṣe ọ gangan ná? Ṣé àbọ̀ òwe tó ọkà ni kò jẹ́ kó ọgbọ́n ni? Má wàá wọ́rí o, tó ọba gbọ́n náà á di ọbẹ̀. Gbogbo ní tí ọ̀jẹ̀ ọgbọ́n àwọ̀bọ̀ ọgbọ́n nù ọwọ́ wa bá tẹ ọ̀tàn. Sórí kí n má bòkun délé olóró, mo fẹ́ fi ọ ni. Àmọ́ tó ti bàjẹ́ lára rẹ̀ tó jẹ́ nǹkan tó dáa, mọ́ wọ́rí tó bá ti ń bá mi ṣe tí n bá ti ń rí ìbò fún ọ, gbogbo rẹ̀ ó padà dáa. Àṣà mo fẹ́ máa fi ọ ni. Ó ti yí ọ báwọn. Mo fẹ́ kájọ. Méjì tún wá ní o, o lè má nífẹ̀ẹ́ mi dénú, o lè ti lẹ́ni tó fẹ́ fẹ́ lé ìbọn ọjà sí. Jáde mọ́ fàkókò ara wa tó. Bí n bá rí ọ lórí omi, bí n bá rí ọ lábẹ́ ewé, bí n bá rí ọ nú ebè, bí n bá wá pàdé rẹ nù kóró. Mo tún lè gun gírò kọjá ewé kí n lọ bá ọ sùn bẹ́ẹ̀. Dédé ara mi ló ṣe. Mo nífẹ̀ẹ́ rẹ, mo fẹ́ máa fi ọ. Lóòótọ́, o lè mọ̀ gbọ̀n, àmọ́ mọ ọ̀tún yàtọ̀ sósì, o lè ti lẹ́ni tó fẹ́ fẹ́ jẹ́ máa yín ọjẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó ti yọ, mo fẹ́ràn rẹ, mo fọkàn sí ọ, mo fẹ́ máa gbà pátánì rẹ dáadáa. Wọ́n wàá dà, wọ́n fàkókò mi ṣòfò, tètè dá mi lóhùn. Kò èwo làbúrò tí ẹ tètè dá mi lóhùn. Irú àwọn ò lè dẹnu kọ́, kọ́ ọmọ gbọ́, kọ́ ọmọ gbà.
Láyé.
Má gbọ́dọ̀ rẹ o.
Ó nìyẹn.
Ọmọ ìyá lóde ìlú yìí ni mí o. Àdàpè àjẹsí wọ́n ń pè ń yà lóde àjẹ́ ìyá mi. Àjẹ́ ìyá mi bàbá wa ń bọ́ ọmọ àjẹsí, tọ́mọ àjẹ́ bá ń ṣe é fún ọ. Tọ́mọ àjẹ́ bá ń ṣe é fún ọ.
Ó rí bọ̀.
Gbogbo ohun tí ọ̀dà lára rẹ̀ ọ̀padà. Pàpà sún pé. Ẹ má fọkàn o. Ìfẹ́ mi ni ẹ má fọkàn o, ìyá fẹ́ mò ń jẹ. Ó fi fọ́tí ìsá ti sí nǹkan sí mi lọ́pọ̀lọpọ̀ mi tí ń jà fún nẹ́tíwọ̀kì. Ẹ sọ pé nẹ́tíwọ̀kì. Ẹ sọ pé nẹ́tíwọ̀kì.